Ipá mi pin, bàbá fàánú bẹ́ mi wò. Lórí òkè èrìwò, fàánú bẹ́ mi wò. Agbára mi pin, bàbá fàánú bẹ́ mi wò. Ipá mi pin, bàbá fàánú bẹ́ mi wò. Lórí òkè èrìwò, fàánú bẹ́ mi wò. Lórí òkè èrìwò, fàánú bẹ́ mi wò. Gbọ́ mi dáadáa lówùrọ̀ yìí, nírọ̀lẹ́ yìí. Mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ méje sínú ayé ẹ. Ó ti pẹ́ tí mo ti farahàn lórí ẹ̀rọ báyìí, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àkọ́kọ́ nínú ọdún yìí. Bó o ti ń gbọ́ tó o sì ń ṣe àmì tó ń ṣe ẹ̀, mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ. Áńgẹ́lì àánú tí máa ṣe ìrànlọ́wọ́ fún ènìyàn nínú ọdún tuntun, lórúkọ Jésù, kó bá pàdé.
Àmín Jésù.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ. Àsọtẹ́lẹ̀ kejì rèé: ìyanu abàmì táyà rí tí wọ́n á ní àá ṣé wọn náà ṣe léyìí fún, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo ní ó yá kó tẹ̀ ẹ́ lọ́wọ́.
Jésù.
Mo ní bó o ti ń ṣe ẹ̀ kó tó tó ọjọ́ 3, mo sọ tẹ́lẹ̀ ìrànlọ́wọ́ tí ó fi ẹ́ hàn fún àwọn olóore lókè, mo pa láṣẹ lórúkọ Jésù Kristi, ó yá kó tẹ̀ ẹ́ lọ́wọ́.
Amen.
Hey, àsọtẹ́lẹ̀ kẹrin rèé: mo bẹ̀bẹ̀ fún àwọn ẹsẹ̀ tó ti ga níbi gíga, ní presidency, ní House of Assembly, àwọn ẹsẹ̀ tí ó sáré fún ẹ ní ọdún 2019 tí ayé rẹ̀ á fi nítumọ̀, mo pa láṣẹ àwọn ẹsẹ̀ yẹn kán bẹ̀rẹ̀ sí ní sáré fún ẹ.
Àmín Jésù.
Mo ní kán bẹ̀rẹ̀ sí ní sáré fún ẹ.
Àmín Jésù.
Ẹsẹ̀ kan ló sáré fún Buhari lọ́wọ́lọ́wọ́. Mo pa láṣẹ ẹsẹ̀ tí ó sáré fún ẹ tí ayé á fi sọ̀rọ̀ lókè, mo pa láṣẹ kán bẹ̀rẹ̀ sí ní sáré fún ẹ.
Amen.
Gbọ́ àsọtẹ́lẹ̀ kẹrin lẹ́nu mi: májẹ̀mú tó ní kí ọdún 2018 lọ bẹ́ẹ̀, lórúkọ Jésù, májẹ̀mú yẹn kó bàjẹ́. Mo bẹ̀bẹ̀ fún áńgẹ́lì àánú tí ó máa lọ tọ́ka ẹ fún àwọn ènìyàn lókè, lórúkọ Jésù Kristi, ó yá lọ bá wọn pàdé. Àsọtẹ́lẹ̀ karùn-ún rèé: mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹ, gbogbo ogun tó gbé ayé rẹ mì tí ò jẹ́ káwọn olùrànlọ́wọ́ rí ẹ, lórúkọ Jésù, ogun yẹn kó wọlẹ̀. Àsọtẹ́lẹ̀ kẹfà rèé: ìjì òkùnkùn tá a ṣíbu ayé rẹ tí ayé ò fi rí ẹ ṣàánú fún ẹ, mo paláṣẹ iná àti àrá kó ká dànù. Gbọ́ àsọtẹ́lẹ̀ keje: bó o bá lè ṣí ẹ, bó o bá lè ṣí ẹ fún gbogbo contact ẹ pátápátá kó tó tó ọjọ́ 7, ògo tó máa gbé ẹ jáde nínú ìran tó ti jáde, ògo tí ó fi ẹ́ wọ̀n fún àwọn ènìyàn jàǹkànjàǹkàn, ògo tí ó fi ẹ́ wọ̀n fún president, tí ó fi ẹ́ wọ̀n fún mínísítà, tí ó fi ẹ́ wọ̀n fún àwọn ènìyàn níbi gíga, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, mo pa láṣẹ ògo yẹn ó yá kó bú jáde.
Amen.
Mo ní kó bú jáde.
Amen.
Mo ní kó bú jáde. Ìwọ kan ṣe kí ni? Ìwọ ṣí ẹ bó o ti ń ṣí ẹ, bó o ti ń ṣí ẹ nú contact ẹ. Gbọ́ o, ọ̀rọ̀ wòlíì ni Jésù.